Ẹ tún káàbọ̀ sí abala tá a pè ní People's Opinion, the people, the people, the people, bí àṣà àwọn kan. Ẹ káàbọ̀ sí abala ibi tá a gbé kalẹ̀ láti máa fi gbọ́ gbogbo àwọn nǹkan tó bá jẹ́ èrò ọkàn àwọn èèyàn. Ẹ jọ̀ọ́, kẹ́ ẹ má gbàgbé láti máa bá wa share o, nítorí pé abala yìí gangan gangan òun la dìídì gbé kalẹ̀ láti máa fi gbọ́ kí ni àwọn nǹkan tó ń dùn ẹ̀yin èèyàn lọ́kàn tẹ́ ẹ dẹ̀ fẹ́ kí gbogbo ayé ó gbọ́. Òdì nìyẹn tá a fi sọ fún pé ẹ̀yin ṣáà send ẹ̀ sí wa, àwa bàbá yín play ẹ̀ jáde. Ṣe rí látàrí píplay tá a bá wá play ẹ̀ yẹn, a mọ̀ pé tẹ́ ẹ bá share program yìí dáadáa, ó máa dé ọ̀dọ̀ àwọn aláṣẹ, ó máa dé gbogbo ibi tó bá yẹ kó dé. Kẹ́ ẹ dẹ̀ má gbàgbé láti máa bá wa like, ẹ máa like ẹ, kẹ́ ẹ máa like ẹ. Tẹ́ bá dẹ̀ ti ń like ẹ, kẹ́ ẹ máa share ẹ káàkiri gbogbo WhatsApp contact yín, gbogbo Messenger yẹn, anywhere, ẹ ṣáà máa share program yìí so that gbogbo èrò ọkàn àwọn èèyàn tí wọ́n fi síta, gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn sọ, gbogbo ojú tí wọ́n fi rí bí ọ̀rọ̀ ìdájọ́ ikú Mohbad ṣe ń lọ, pàápàá jùlọ lórí ilé ẹjọ́ tó tún máa wáyé lọ́dún 15 tá a súnmọ́ yìí. Àwọn èèyàn sọ̀rọ̀ tó pọ̀, èrò ọkàn wọn, a máa play ẹ̀ jáde o. Tá bá dẹ̀ ti play ẹ̀ jáde, ojúṣe tẹ̀yìn èèyàn náà ni pé kẹ́ ẹ bá wa share ẹ̀ káàkiri káàkiri. The people's opinion. Abala yẹn, ibẹ̀ ni adé yìí, àwọn ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ sọ àti kó sílẹ̀. People's opinion, kí ni àwọn nǹkan tó dùn àwọn èèyàn lọ́kàn lórí gbogbo àwọn programs tá a bá ti ṣe, bóyá lè ní àbí sẹ́yìn, tí wọ́n wá sọ̀rọ̀ lé lórí pé à ń fẹ́ kí a bá wọn play rẹ̀, ká jẹ́ kí àwọn ìjọba Nàìjíríà àti state government ní àti federal àti local government, gbogbo àwọn ọlọ́pàá, àwọn tó jẹ́ amòfin kan gbọ́ èrò ọkàn tí àwọn èèyàn fi ránṣẹ́. Ìdí nìyẹn tá a fi gbé abala yìí kalẹ̀. Àwa ti báyé sọ eléyìí tó wá láti inú stúdíò wa látàárọ̀. Ọwọ́ alẹ́, ẹ̀yin èèyàn lẹ ní voice yìí la máa play ń bẹ̀. Apá abo láti máa bẹ̀rẹ̀ lálẹ́ yìí? Orí ọwọ́ ti ta ni ká ti bẹ̀rẹ̀? Ibo ni ká ti bẹ̀rẹ̀? Ibo ni ká ti bẹ̀rẹ̀? Ibo ni ká ti bẹ̀rẹ̀ ooo? Ok, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti apá bíbà yìí. Ẹ káalẹ́ o.
Hello, Mr. Hamzat. Ẹ káalẹ́ ń bẹ̀ wọ́n. Ẹ kú ètò, Ọlọ́run máa fún yín ṣe. Èmi náà tún ní again. Ṣẹ́rí, mò ń gbọ́ nǹkan tẹ̀yìn àti ayé, ṣé ayé ẹni tẹ́jọ́ ṣe program lénìí, ayé bọ̀bọ̀. Mo gbọ́ nǹkan tẹ́jọ́ ń sọ nípa ọ̀rọ̀ àbúrò Mohbad. Ṣẹ́rí, ní observation tèmi, number one, ṣe mọ̀ pé ẹ̀yin ọmọkùnrin lára ìyá ẹ̀ mọ̀ pé ìyá, I mean, àwọn ọmọkùnrin wọ́n máa ń fẹ́ràn ìyá wọn gan-an. Àwọn obìnrin a máa ń fẹ́ràn daddy wa gan-an. Ṣó ti eyín ṣé ti rí? Ó lè jẹ́ pé torí bóyá ìyá Mohbad, bóyá ó ń bẹ ọmọ àdúrà yẹn wípé kó má sọ̀rọ̀, but ọmọ yẹn yarí fún yẹ, tó yarí fún yẹ. Ẹ rí i pé nígbà tí ìyá Mohbad padà wọnú court, she was crying, she was seen crying a lot, she was crying a lot. She understand? Ẹ rí i pé ó ń ké, bóyá ọmọ yẹn ò gbà fún un pé, ah, ẹ ṣe ẹ máa sọ fún un pé kóun má sọ nǹkan tó jó òun rí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ó lọ sọ fọmọ yẹn níta ni pé kó má sọ̀rọ̀, bọ́tú bóyá ọmọ yẹn yarí kanlẹ̀ fún yẹ ẹ pé láíláí, bóyá òun ló fa ẹkún tí ìyá Mohbad ń sùn. Èmi kàn tó fẹ́ ká tún fi ojú side yẹn wò ó. Tí ó ti eyín lọmọ yẹn ṣe wọlé, ó ti wà confused, kò mọ nǹkan tó fẹ́ ṣe. Ìyá ẹ̀ lórí tó ń sunkún yìí, ẹ̀gbọ́n ẹ̀ ló wà ní mortuary now, ó ti wà ní crossroad, kò mọ ibi tó fẹ́ yà sí mọ́. Ó ní mo ṣe ní pé ká tún fi ojú side yẹn wò ó, bóyá ìyá yẹn ló ń kó ló ń try láti convince ọmọ yẹn níta, ọmọ yẹn ò dá lóhùn. Òun ló fa ẹkún tí ìyá Mohbad ń sun. Ṣó ti yé yín? So nǹkan tí mo kàn ní pé kí n kàn pé àkíyèsí yín sí nìyẹn, because so possible kó jẹ́ pé nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ọmọ ẹ̀ ò dá lóhùn, ọmọ àbúrò Mohbad ò dá lóhùn, bóyá òun ló ṣe ń ké. Ẹ jẹ́ ká tún fi ojú side yẹn wò ó. So lọmọ yẹn ṣe wọlé, so kò wá mọ̀ bóyá ṣe rí ìyá kóun ṣe nǹkan tí ìyá òun ní kóun ṣe àbí kóun má ṣe, ló ṣe lóun ò lè sọ̀rọ̀.
So nǹkan tí mo ní pé kí n tún chip in nìyẹn. Ṣe ti gbọ́? Ẹ kú iṣẹ́.
Ó dà. Ẹ ṣeun.
Ọlọ́run á máa fún yín ṣe.
Àmín.
Ẹ ṣé, ó dàbọ̀.
Àmín. Mo lérò pé ẹgbọ́n nǹkan tí voice note àkọ́kọ́ tá a kọ́kọ́ mú, ẹgbọ́n nǹkan tí màmá yẹn sọ. Ẹni pé wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn gan-an, wọ́n dẹ̀ sọ àwọn nǹkan tó jẹ́ pé bí ó ṣe rí lọ́kàn tiwọn òun ni wọ́n ṣe sọ. Wọ́n láwọn rí i pé ńgbà tí wọ́n níyà Mohbad sunkún, tí wọ́n jáde lọ síta, tí wọ́n lọ bá àdúrà, wọ́n lọ mọ̀ pé ẹkún tí wọ́n lọ sun lójú títa wọn, wọ́n ní nǹkan tí ẹkún yẹn jọ ni wípé kí àdúrà má sọ̀rọ̀, kó má di pé wọ́n máa pa òun náà bá ṣe pa Mohbad. Wọ́n ní bóyá àdúrà ó ti made up mind ẹ̀ pé òun máa sọ̀rọ̀, bóyá ìyá ẹ̀ ẹkún tó lọ sọ sí lọ́rùn ni pé kó má sọ̀rọ̀, ok, gẹ́gẹ́ bí wọ́n ṣe lórí nínú ọkàn tàwọn. Ẹ jẹ́ ká tún ṣe bẹ́ẹ̀, ká tara ṣàṣà, ká tún lọ sí abala voice mi, ká tún gbọ́ ìmí. Ẹ jẹ́ á tún gbọ́ mi.
Salamu alaikum, sir. Alhaji, mo wo program yín sí pé òun fẹ́ gbé bàbá Mohbad, ó fẹ́ gbé lọ sí court. Alhaji, ó ṣe mí láàánú pé ẹ kí n play messages mi. Number one,
Àti play ẹ o.
Gẹ́gẹ́ bí ayé bọ̀bọ̀ ṣe sọ, ọ̀tọ̀ ní nǹkan tó ń bí Wùnmí, ọ̀tọ̀ ní nǹkan tí Wùnmí ń sọ. Mi ò side Wùnmí o, mo sì ń sọ, but èmi mọ̀ opinion tèmi o, Wùnmí kọ́ ló pa Mohbad. Negligence and ignorance ní gbogbo wọn tó fi ń gbénu lẹ́yìn àti Wùnmí ló fi pa Mohbad. Now, ẹ sọ̀rọ̀ kan sìn tí mo wò ó pé, oh my God, wọ́n lọ sí show níjọ́ Sunday, right? Wọ́n délé, ó ní ntí argument wọn àti Mohbad base lé lórí ni pé nípa passport Liam. Alhaji, ẹ jọ̀ọ́ sà, ẹ bá wa fi ojú ṣùnùkùn wo ọ̀rọ̀ yìí, pé ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń bá òun jà, ó ń blame òun. Òun ní passport Liam, ó ní passport Liam ò tí ì jáde, ó sọ pé òun lòún fà á. Tó bá jẹ́ pé argument ọjọ́ nìyẹn nítòótọ́, ìjọ́ kejì máa lọ́wọ́ Mohbad wù, ìjọ́ kẹta máa ní Mohbad jáde láàyè. And ìgbà tí visa wọn àti Liam jọ jáde, tó ní visa wọn ti jáde, ṣé visa Wùnmí nìkan ló jáde ni àbí visa òun àti Liam? So gbogbo ìgbà tí Mohbad kú ló ẹ̀ṣẹ̀ lọ gbé pálí Liam wọlé fún Canadian Embassy, àbí ó jọ gbé pálí òun àti ẹ̀ wọlé nígbà tí Mohbad kú tó ń mọ̀nù Mohbad? Nítorí pé gbogbo nǹkan tí girl yìí sọ is BS. I'm still saying it is a bloody bloody BS. Ẹ jẹ́ ká tún fi ojú kan wò ń bẹ̀ yẹn. Woman tó sọ pé ẹ play kíní òun, bóyá ọmọdé lòun or whatever. Ìgbà tí bàbá mi kú, tọ́ni kẹ́ ṣe findings, èèyàn kan ló ṣàfòwú sí létí, èèyàn kan ló gbéyọ̀ sí. Wọn ò tí ì clean bàbá mi because òru ni bàbá mi kú, after 12, after iléyà, àṣeléyà lè ní the second day. Wọ́n láti kílẹ̀ tó mọ́, wọ́n gbé iyọ̀ sí àyà popsi mi. Ìjọ ẹnìkan tèmi náà weakness irú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n dẹ̀ fi kọtíwù dílé ti di nímú. Wọn ò tí ì wẹ̀ fún bàbá mi. So ìyẹn clear bẹ́ẹ̀. Number three, Alhaji, èmi tí ń sọ o, mi ò gbèjà bàbá Mohbad, mi ò sọ pé bàbá mi ò wà lẹ́yìn bàbá Mohbad, mi ì dẹ̀ wà lẹ́yìn Wùnmí. I'm a neutral person, but n tó bá jọun, ẹ jẹ́ ká fi wé hun. Ní tèmi o, mi ò lè sẹlòmíì o. Bàbá Mohbad ò ní ẹ̀tọ́ láti gbé obìnrin lọ sílé ọmọ yìí because ó ní ẹṣin wájú ní tẹ̀yìn wò sáré. Mo dẹ̀ sọ àwòkọ́ṣe Dáadáa ló jẹ́ kí àwọn people yìí jẹ́ kó tó wá di àríkọ́gbọ́n fún the whole world, nítorí pé gẹ́gẹ́ bí Yorùbá ṣe sọ, bí mo ṣe sọ pé ẹṣin wájú ni tẹ̀yìn wò sáré, examples tẹ̀yìn bá lè, òun làwọn tó ń bọ̀ lẹ́yìn ló máa follow. Òun ní ọ̀rọ̀ bàbá Mohbad, and only God knows. Mohbad ti jáde láyé ń sìn, kò sí láyé mọ́. Mohbad lo ọgbọ́n ọmọdé títí ẹ̀ pé obìnrin tí bàbá òun kó, gẹ́gẹ́ bí Wùnmí ṣe sọ, mi ò sí ń bẹ̀ o, torí tá a bá bẹ́ràn wí, ẹ jẹ́ ká bẹ́ràn wí o, bó ti pọ̀ jù. Ìyẹn lọmọ yẹn fi lo ọgbọ́n yẹn ló fi parí ìjà fún òun àti bàbá ẹ̀, fún màmí àti bàbá ẹ̀, so that tí màmí àti bàbá ẹ̀ bá tiẹ̀ ń ṣe whatever nínú ilé ẹ̀, á wà at peace. And Wùnmí náà tó ń rírù nǹkan bẹ́ẹ̀ yẹn kò portray respect látọ̀dọ̀ bàbá Mohbad. Ẹ má jẹ́ ká ti sentiment bọ̀ ní tí mi láìka wa Yorùbá fún nìyẹn. Irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ nílùú òyìnbó, tó bá dẹ̀ ṣẹlẹ̀, òfin wà. Ẹ understand? Irú example wo lẹ fẹ́ lè fọmọ yín àti ìyàwó ọmọ yín gbà tẹ́ ń gbàlè lọ síbẹ̀? Ẹ̀yin gan ò bẹ̀rù àlè tẹ́ ń gbé, bóyá lé ọkọ nìyẹn ń gbà wá bá yín, tọkọ tí ń sọ tó mú mágùn tó gbé sí lára, tẹ́yìn gbé lọ sílé ọmọ yín, tẹ gorí ẹ̀ tó di pé tàkìtì. Ẹ̀kọ́ wo lẹ kọ́ ọmọ yín àti ìyàwó ọmọ yín? Ẹ wá sọ pé ìyàwó ọmọ yín ń ṣèranù. Ah, ẹ̀yin náà ẹ yẹra yín wò náà. Ó nílé là ń wò ká tó sọmọ lórúkọ. Mi ò nóbi tó dáa, ìyá Mohbad náà ò dáa, ẹ̀yin náà you had into it. So kí la wá ń sọ? Ẹ má jẹ́ ká ti sentiment bọ́ pé ẹ bàbá Mohbad tọ́jú Mohbad, ó ṣe kínní. Àwọn ọ̀wà táwọn náà wù kò bójú mu rárá ní level eléyìí. And the fourth one, tí Wùnmí bá pe bàbá Mohbad lẹ́jọ́ pé bàbá Mohbad bà wọ́n lórúkọ jẹ́, nítorí pé àwọn méjèèjì òkú ló ń parọ́ mọ́ báyìí. Bàbá Mohbad lọ́mọ òun ló pe òun pé ó máa ń fògùn sínú oúnjẹ. Wùnmí náà sọ pé ọmọ òun ló sọ pé kóun má gbé placenta lẹ̀. Ẹ́ ó ba bàbá Mohbad bà Wùnmí lórúkọ jẹ́, Wùnmí náà dẹ̀ bà bàbá Mohbad lórúkọ jẹ́. So káwọn méjèèjì kọjọ pera wọn lẹ́jọ́, it's tit for tat. I will be very glad tẹ́ bá play kini, because the reason why you don't play my this thing, I don't understand, sir. And I'm saying it and I will continue saying it. Àní kó tó lọ sin Mohbad, kí Mohbad tó wọlé, bàbá Mohbad gbọ́dọ̀ ṣe DNA pẹ̀lú Mohbad, nítorí kó má jẹ́ case ọjọ́ iwájú pé ó ṣeé ṣe kó má jẹ́ bàbá Mohbad ló bí Mohbad náà. Àmọ́ ìyẹn ò sọ pé àwọn tó nífẹ̀ẹ́ bàbá Mohbad kó padà lẹ́yìn bàbá Mohbad. Ìyẹn ò sọ pé àwọn tó ń dáwó fún bàbá Mohbad kó má dáwó fún ọmọ, nítorí pé òbí ni kò tó òun wo ni. Surrogate mother pọ̀ rẹpẹtẹ. Ẹ má gbàgbé, ẹni tó gbéyàn náà for 9 months, iṣẹ́ ló ṣe, but látijọ́ tó ti bíyàn sáyé yẹn, tó tọ́jú yàn, tó wòyàn dàgbà, tó ṣe everything. Ẹ jọ, ẹ jẹ́ ká gbé kudos fún ẹni bẹ́ẹ̀, ká kíkà yín. Òun ni side títí bàbá Mohbad. Tó bá jẹ́ pé kì í ṣàwọn ló ní Mohbad gan kọ́, kí la wá ń sọ? Irú ẹ̀ ti ṣẹlẹ̀ lẹ́bí èmi rí. First and the last, àárín nìkan ni títí wa, àwọn méjì tó kù. So ẹ má dá òtún ẹ̀ rárá ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kí bàbá Mohbad, kò ń ṣe gbogbo àwọn ọmọ bàbá Mohbad nìkan ni kò ṣe DNA pẹ̀lú Mohbad gan kó tó tún wọlẹ̀, nítorí pé àṣírí pọ̀ nínú ọ̀rọ̀ yìí tọ́lọ̀ ń dẹ̀ níbi tó fẹ́ tan ìmọ́lẹ̀ yẹn dé fún gbogbo wa. Tó bá yẹ pé bàbá Mohbad kan ló bí Mohbad náà ńkọ́, kí lẹ fẹ́ ṣe sí i? Àti rírú ẹ̀rí dáadáa. So tí Wùmí bá pe bàbá Mohbad lẹ́jọ́ bó bá àwọn lórúkọ jẹ́, Wùmí náà bà bàbá Mohbad lórúkọ jẹ́ nítorí ọ̀rọ̀ placenta, torí pé òkè òkú ló lè kú, bàbá ọmọ ló ń lọmọ. So ìgbà tí bàbá Mohbad ń mú Wùmí kiri, tó ń gbé concoction fún, tó ń jẹ́, kò rò pé àwọn àti ẹkọ ẹ̀, wọn ò rò pé bàbá àwọn kóbìnrin kiri, ó ń ṣe this, ó ń ṣe that.
So ńgbà tó wá dọ̀rọ̀ placenta, inú ẹ̀ wá mọ́ sí bàbá ọkọ ẹ̀. So wọ́n jọ bara wọn lórúkọ jẹ́ ni, káwọn méjèèjì jọ pera wọn lẹ́jọ́. That's it. Alhaji, I will be very glad tẹ́ bá play audio mi. Ẹ jọ̀ọ́, torí tọlọ́hun, ẹ jọ̀ọ́ sà, ẹ ṣé sà.
Ok. Mo rò pé gẹ́gẹ́ bí àǹtí yẹn ṣe sọ, wọ́n ní pé inú àwọn adùn tí a bá lè play ẹ, aṣá ti play ẹgbẹ́ yẹn yẹn ṣá play àti play ẹ̀. Ṣùgbọ́n kinní kan tí mo fẹ́ kákan fàyọ nínú ọ̀rọ̀ yẹn ni pé ẹ má jẹ́ kí a ti lọ sórí pé Wùmí sọ̀rọ̀ bàbá Mohbad gbóbìnrin wálé, bàbá Mohbad ṣe kinní kan. Ṣé ẹ mọ̀ pé Wùmí fẹ́ káwọn èèyàn ó máa bú bàbá Mohbad, òun náà ni ó ṣe rò pé oró tí wọ́n dá òun lòun náà máa dá wọn padà. Tí bàbá Mohbad bá sọ pé Wùmí gbọ́kùnrin wa lọ ń bá ọkùnrin káàkiri, inú mi dùn pẹ̀lú tàǹtí yẹn sọ wípé òkú ni àwọn méjèèjì ń parọ́ mọ́. Bàbá Mohbad ní ọmọ òun sọ fún un pé Wùmí máa ń lọ sùn tọkùnrin mi. Ó dùn Wùmí. Wùmí náà rò pé kí lòun lè ṣe fún wọn, òun náà sọ pé wọ́n máa ń gbé obìnrin wálé. Ṣe mọ̀ pé kápẹ́ ìbà lórúkọ jẹ́ òun ló jọ lójú Wùmí, definitely òun náà ti bà òun lórúkọ jẹ́ padà. Ṣe wáyé lórí ọ̀rọ̀ táwọn méjèèjì sọ, àfi ká máa wo side yẹn for now, ká lè bá láǹfààní àti ṣe kínní, ká lè láǹfààní àti tẹ̀síwájú lórí justice for Mohbad táwa ń bá lọ. Ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ ń pa Wùmí yẹn, ìyẹn kọ́ la máa gbé sórí sìn pé Wùmí ṣe lè máa rìnrìn kùnrin káàkiri. Tó bá rìnrìn kùnrin, ọkọ tó láǹfààní àti blame ẹ̀, ṣe bọ́kùnrin ló máa ń blame ìyàwó ẹ̀ pé wáyé tó rìnrìn kùnrin, ọkọ ti kú. Ok, tí Wùmí náà bá fẹ̀sùn kàn bàbá Mohbad pé ó ń gbóbìnrin wálé, ìsìn kan ló ń gbé wálé, ó ti ń gbé wálé ńgbà tọ́mọ ẹ̀ wà láyé, ọmọdé ti kú. So ibẹ̀ yẹn kọ́ là ń lọ ní kókó nǹkan tí mò ń sọ. Kí ló pa Mohbad? Báwo ló ṣe jẹ́? Àwọn wo ló wà ń bẹ̀? Àwọn wo ló mọ̀ sí nǹkan tó ṣokùnfà ikú ẹ̀? Ìyẹn ni nǹkan táwọn akiri for now. Adúpẹ́ lọ gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ wà ń bẹ̀ fún wa, tẹ́ ẹ dúró digbí, tẹ́ ẹ dẹ̀ sọ pé bí àṣejọ máa wà náà nìyẹn, pé àwa àti yín àwa làlájọṣe. Ẹ jẹ́ kí a tún tẹ̀síwájú ká tún gbọ́ kúnkúló yìí náà.
Hello, ilé ètò, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ máa ṣàìpá àtàárọ̀.
Ẹ ṣeun.
Ọlọ́run á máa fún yín ṣe o.
Àmín, àmín.
Ẹ ní ṣiṣẹ́, ẹ ní sọ̀rọ̀ sọ o.
Àmín o.
Lórí ọ̀rọ̀ Mohbad àti Wùmí ni. Wùmí ni o. Ṣé gbogbo bó ṣe ń lọ la ṣe ń tẹ̀lé? Ọlọ́run, àbúrò rẹ̀ tí wọ́n ní kò sọ̀rọ̀, abẹ́ ó máa dáa tó bá lè sọ̀rọ̀ lọ́la pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tọmọ Nàìjíríà ń sọ. Tó bá sọ̀rọ̀ lọ́la, torí òun ló ṣejú ẹ̀, wọ́n jọ ń gbé ni. Tó bá sọ̀rọ̀ yẹn náà, àwọn èèyàn á dùn wípé bí ẹ̀gbọ́n ẹ̀ ṣe kú kò tẹ́ lọ́rùn lóòótọ́, ó yẹ kó sọ̀rọ̀. Ẹlẹ́ẹ̀kejì tí mo ní kí n pè yín ṣàkíyèsí, bọ̀ à ń gbọ́ pé mo gbọ́ nínú ọ̀rọ̀ tẹ́ sọ lénìí pé ilé tí Wùmí wà yẹn tí Mohbad ń gbé kó tó kú, wípé ó rent ẹ̀ ní. Bí àwọn kan dẹ̀ sọ wípé òun ló ní ilé yẹn, pé ó rà á ni. Ó ní mo ní kí n pè é ṣàkíyèsí kó mọ̀ wá jẹ́ wípé Wùmí àtìyẹ́ máa jogún ẹ̀. Èkejì tí mo dẹ̀ tún fẹ́ sọ fún yín ni pé kóòtù tí wọ́n lọ láti yẹn, ìyá Wùmí wà ní kóòtù yẹn. Tẹ́ bá wo kíní kóòtù yẹn níjọ́ yẹn, tẹ́ bá wo bọ́n ṣe àwòrán kóòtù yẹn lọ́jọ́ yẹn, ìyá Wùmí ó jókòó sí ẹ̀gbẹ́ ìyá Mohbad ni, ó jókòó sẹ́gbẹ̀ẹ́. Time ìgbà kan, ó gbé ọmọ yẹn, ó gbélé lọ́wọ́. So ó ní mo ní kí n sọ fún yín pé ilé yẹn, ẹ bá wa ṣèwádìí ẹ̀ dáadáa. Ó dàbí è pé ọmọ yẹn ló ní ilé yẹn, kò ṣe wípé wọ́n rent ẹ̀. Kó má jẹ́ pé Wùmí àti ìyá ẹ̀ máa gba ilé yẹn mọ́ wọn lọ́wọ́. Ẹ ṣé, Ọlọ́run á máa fún yín ṣe o. Àgbèsè ayọ̀ lọ́la o.
Àmín, ẹ ṣeun. Ẹ jẹ́ kí n dá àǹtí yẹn lóhùn based on ìwádìí tá a ṣe àti nǹkan tá a gbọ́. A dẹ̀ gbọ́ from a reliable source ni. Ṣe rí nípa ọ̀rọ̀ ilé Mohbad rent ilé yẹn ni, òun kọ́ ló rà. Mohbad ò ra ilé, ilé tó ń gbé ó rent ẹ̀ ni. Àti ṣèwádìí tó dánmọ́rán lórí ẹ̀, ó rent ilé ni, kì í ṣe pòun ló ní. Ẹ má máa tẹ̀lé gẹ́gẹ́ bí nǹkan tí àǹtí yẹn sọ pé àwọn èèyàn kan dẹ̀ ń sọ pé ṣé tẹ́ bá ní gbogbo nǹkan tẹ́ ń gbọ́ lẹ́nu àwọn bloggers kan lórí YouTube lẹ́ má máa tẹ̀lé, fake information lẹ́ẹ̀kan máa kó sápò. Ẹ̀ dẹ̀ ní mọ̀ pé wrong side òun lẹ wà lórí ọ̀rọ̀ ikú Mohbad yẹn. So nípa ọ̀rọ̀ ilé yẹn, Mohbad ò ra lé, ó rent ẹ̀ ni, nínú ìwádìí tá a ṣe àti nǹkan tá a dẹ̀ gbọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta nínú nǹkan tẹ́ ẹ sọ pé ìyá Wùmí ó wà nílé ẹjọ́ lọ́jọ́ yẹn, ó wà nílé ẹjọ́, ta ló dá ìyá Wùmí mọ̀ tó fi mọ̀ pé ìyá Wùmí ń bẹ nílé ẹjọ́? Mo fi sọ pé tó bá yẹ pé gbogbo nǹkan tẹ́ ń gbọ́ lẹ́nu àwọn bloggers míì lórí YouTube lè fẹ́ tẹ̀lé, wrong information lè máa dìmú dání. Ta lẹni tó dá ìyá Wùmí mọ̀ tó wá sọ pé òun ló jókòó lórí àga yẹn? Ṣó ní tọ̀hún dààmú tẹ́lẹ̀ ni? So àwa ò tí ì rí ìròyìn kan gbámú ní kókó tó sọ pé bóyá ìyá Wùmí wá sílé ẹjọ́. Another one rèé tá a tún máa tún yẹ̀ wò torí pé ó ṣeé ṣe bóyá ó lè ṣe wá láǹfààní.
Alhaji Quadri Hamzat, ẹ
Yes ma. Ẹ ṣeun.
Quadri Hamzat, ẹ kú iṣẹ́. Ọlọ́run àkókò bá wa ṣe, á jẹ́ ká rí ìdájọ́ òdodo. Ọlọ́run jẹ̀dá lọ. Ọlọ́run, àwọn ọlọ́pàá tẹ̀ ń pariwo yìí, tá à ń sọ pé ọlọ́pàá gba bribe, wọ́n ń gba bribe, ṣùgbọ́n ẹni tó gbé gbìmọ̀ àwọn ọlọ́pàá yìí kalẹ̀, kí ló fẹ́ kọ́lọ́pàá ṣe? Ṣé àwọn gangan wọ́n fẹ́ ìdájọ́ òdodo? Tọ́lọ́pàá gan bá fẹ́ ṣe òdodo, nítorí mi mọ̀ bí a whole governor of a state máa ṣe pé ló ṣe máa sọ pé kí wọ́n investigate case kan, ká máa ṣe case náà rabaraba báyìí, tí gbogbo àgbáyé máa máa sọ̀rọ̀, tí Governor Sanwó-Olú jókòó, àbí sorry, tí Governor Sanwó-Olú dúró, tí ò rí nǹkan tí àwọn gbogbo àgbáyé jókòó tí wọ́n ń wò. Ṣe rò pé Sanwó-Olú gangan fúnra ara ẹ̀ ó fẹ́ ìdájọ́ òdodo? Ó fẹ́ kí ọlọ́pàá ṣe òdodo? Àbí gbogbo nǹkan tí gbogbo àgbáyé ń sọ yìí, rédíò ń sọ, pépà ń sọ, igbá ń sọ, àwo ń sọ, the whole world, not even only Nigeria, the whole world. Kò ṣe Nigerians, kò ṣe àwọn Nigerians gan tó wà ní diaspora nìkan ló ń sọ̀rọ̀, the whole world ló ń sọ̀rọ̀. Òyìnbó ń sọ̀rọ̀, dúdú ń sọ. Kí ló dé? Kí ni Sanwó-Olú gan, kí ló ń ṣe? Kí làwọn gan fẹ́ lórí ọ̀rọ̀ ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ lórí ikú Mohbad? Ṣé àwọn gangan fòótọ́? Ṣé kò ń ṣe nítorí Sam Larry tí Ìyábọ̀ Òjó fẹ́ settle score pẹ̀lú ẹ̀ ló ṣe lu ọ̀rọ̀ Mohbad jáde? Oh sorry, nítorí Naira Marley tí Ìyábọ̀ Òjó fẹ́ settle score pẹ̀lú ẹ̀ ló ṣe gbé ìgbìmọ̀ ọlọ́pàá jáde lórí ikú Mohbad? Because me understand bí ọlọ́pàá ṣe ń ṣe báyìí tí Governor Sanwó-Olú tó dẹ̀ ń wò. Mi ò mọ̀ ṣá o, bóyá nǹkan tí mo rí, bóyá kò rí bẹ́ẹ̀ o, tèmi lèmi ń sọ o. Governor Sanwó-Olú gangan ò fẹ́ ìdájọ́ òdodo. Ìgbà tí wọ́n ti rí wípé ìkan táwọn ń wà ló máa ṣí mọ́ Náírà ẹ̀, wọ́n máa ṣí mọ́ Sam Larry lórí, wọ́n yí ìlú padà o. Naira Marley gangan ni target wọn. Naira Marley lẹ́jọ́ jẹ́, òun náà ní nǹkan tó ṣe, because nǹkan tí NDLEA tí wọ́n fún Mohbad mu, wàláì, àwọn náà mọ̀ nípa ẹ̀. Àwọn náà ti fi kú díẹ̀ díẹ̀ pa Mohbad. NDLEA tó bá jẹ́ tòótọ́ náà fún un ní nǹkan mu, wọ́n dẹ̀ fún un tó ló gbé jáde sáyé, wọn ò dẹ̀ deny ìgbà tọ́mọ yẹn wà láyé tó ní wọ́n fún un ní nǹkan. Ilé Naira Marley náà lọ bọ́s, wọ́n pretend as if Zinoleesky làwọn fẹ́ mú. Mohbad rẹ̀ ni òun ní target wọn. Wọ́n lò wọ́n fún ní nǹkan tó fẹ́ fún un, wọn á ní kó máa lọ lé. That is, ìyẹn ó dá mi lójú, tó bá rí bẹ́ẹ̀, ọwọ́ Naira Marley ni. But gbogbo nǹkan tó tún wá ń ṣẹlẹ̀ yìí gangan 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 tí Wùnmí ń cover lórí Sam Larry ni. Èrò Ìyábọ̀ Òjó àti Governor Sanwó-Olú kò bàbí tán fẹ́ mọ́ ni wọ́n ṣe ń ṣe ẹjọ́ Mohbad rábaràba tá à ń pariwo ọlọ́pàá. Ẹni kí Sanwó-Olú pe ọlọ́pàá kó fún àwọn ní real report gangan.
Kí wọ́n padà lọ́kọ̀ gbogbo àwọn tó wà nínú ilé Mohbad nígbà tí Mohbad kú, including Wunmi, even ìyá Mohbad ó lẹ́jọ́ jẹ́. Placenta tó ń pariwo kiri, ta ló bá rojọ́ placenta? Ló gbẹ́jọ́ placenta dání àti mọ ẹni tó gbé placenta ẹ̀ fún. Wọn ò gbé fún bàbá Mohbad, kò gbé fún Mohbad gan, ọlọ́mọ ló gbé placenta fún. Òun náà ṣe ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ tó ń exonerate Sam Larry. Sam Larry tó ń kó weapon kiri lọ bully Mohbad, ìwọ exonerate ẹ̀, ó dárúkọ Naira Marley. Naira Marley tó yẹ pé òun ló gbé Mohbad fún ẹ, ló gbé ẹ fún Mohbad. Ìwọ sọ pé wo ò sí lè Naira Marley. Ibo ló Mohbad ti fẹ́ ẹ? Ṣó lè búra sí i? Ṣó lè ṣépè sí i? Ṣó lè gbègbè gbèsè ayé àti tọmọ ọwọ́ ẹ̀ yẹn kó fi búra tó bá jẹ́ rọ́ lòun ń pa? Bàbá Mohbad ni mo rí báwí, ó tẹ ọmọ ẹ lẹ̀ fún Wùnmí. Wùnmí tẹnìkan òbí, ẹnìkan òbí Wùnmí, ìfẹ́ ẹnìkan bá bí Wùnmí, Wùnmí ò ní tẹ̀bà tí ogun ológun, ìyá ẹ̀ ò ní tẹ̀bà tí irú property ọmọ 27 years old. Tí ìyá ẹ̀ bá jẹ́ rí lọ́lọ́pàá tó lórúkọ tí wọ́n bí nílé rẹ̀, ìyá mi gan wọn ò bí re, òun náà tún wá bímọ, kò bímọ re, torí tó máa bí wọn re, wọn ò ní tẹ̀bà tí property irú ọmọ kékeré, ọmọ 27 years. Wùnmí parọ́ oríṣiríṣi. Prime Boy tóun àti Mohbad wọ́n jà, tíjà yẹn bá serious, ṣó máa tún wá pé fóònù Mohbad? Fóònù Mohbad ló ń pè, Wùnmí ló ń gbé náà, òun ló ń da lóhùn, kò jẹ́ kí Mohbad gbé. Ó sọ pé kó má tí ì wá, kó má ra ṣírí nǹkan táwọn fẹ́ ṣe, kó parí iṣẹ́ Mohbad k'anybody tó mọ̀, outsiders kó tó rí, ọ̀hẹ́n tó súnmọ́ Mohbad kó tó rí. Ó tún pè pé òun fẹ́ gbé báàgì òun, ẹni kó ràn yàn kó wá gbé, kó má wà. Wọ́n ju báàgì láti inú ilé síta, wọn ò ṣí gate. Kí náà ń cover? Bàbá Mohbad fi Mohbad sílẹ̀ fún Wùnmí yẹn, ọmọ tẹ́nìkan òbí kan gba ọmọ ológo lọ́wọ́ ẹ̀. Ológo ló wà nínú ilé ìyá Wùnmí? Kò léèyàn rẹ̀ lé nà tó bá lọ́mọ ológo nílé, á ka property Mohbad sí nothing to herself. Kò ní kà sí nǹkan kan tó tẹ̀bà tí ogún ọmọ, ogún ọmọ ọlọ́mọ náà tẹ̀bà tí na àti ìyá àtọmọ àti bàbá mu, bàbá Wùnmí gan. Ẹ pé Governor Sanwó-Olú, tó bá jẹ́ tòótọ́ ló fẹ́. Mo challenge Governor Sanwó-Olú, I'm challenging him now pé kò fẹ́ ìdájọ́ òdodo fún Mohbad, ó ń ṣiṣẹ́ fún Ìyábọ̀ Òjó ni mo Governor Sanwó-Olú ń ṣiṣẹ́ fún. Mo fi gbogbo ẹnu sọ bẹ́ẹ̀, ẹni kó pè mí tó bá jẹ́ ọ̀rọ̀ ni. Ìyábọ̀ Òjó ni Governor Sanwó-Olú ṣiṣẹ́ fún. Ìyábọ̀ Òjó ń ṣiṣẹ́ ara ẹ̀ lórí Sam Larry lọ ṣe ẹjọ́ tí Ìyábọ̀ Òjó rò sí ẹnu tó ní kí Mohbad, Wùnmí máa sọ ní Wùnmí ń sọ, ó ń sọ trash, ó ń sọ rubbish lẹ́nu. Ṣẹ́jọ́ ni Wùnmí rò ní coroner yẹn. Ẹ jọ ẹ pé Governor Sanwó-Olú ó bímọ, òun náà bọ́kùnrin. Ẹ sọ fún ìyàwó Governor Sanwó-Olú kó bọ́kọ ẹ̀ sọ̀rọ̀. Ọlọ́run bẹ lẹ́yìn aṣòdodo. Gbogbo wọn pátá, gbogbo ẹjọ́ àbòsí, ìwà àbòsí tó wù lórí Mohbad yìí, Ọlọ́run á wù fún gbogbo ọmọ everybody tó wù fún.
Ẹ rí i pé ọ̀rọ̀ tí àǹtí yìí sọ ti wọn ó tún yàtọ̀ díẹ̀. Wọ́n ní gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ wípé Governor Babájídé Sanwó-Olú òun ló gbé àwọn ìgbìmọ̀ yẹn kalẹ̀ láti wá ojútùú sí irú ikú tó pa Mohbad. Wọ́n dẹ̀ fi ọ̀rọ̀ kan kún sìn, wọ́n ní tó bá jẹ́ pé lóòótọ́ ó fẹ́ ìdájọ́ òdodo, pé wọ́n á ti wá ojútùú sí ọ̀rọ̀ yẹn láti ìjọ yìí. But anyway, n tí mo lè sọ láàrin yẹn ni pé ẹ jẹ́ ká wo nǹkan tó máa ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ ní 15th. Yes, ọjọ́ kó ti wọlé, 15th pé tán, 15th July. Ẹ jẹ́ àwọn nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ní ẹjọ́. Ẹ jẹ́ àtẹ̀wájú ká tó gbé ẹyọ kan tàbí méjì sí i.
Ẹ káàsán, Alhaji Quadri. Oríyọmí Babátúndé ló ń sọ̀rọ̀ láti Nàìjíríà nílùú Èkó. Ẹ jọ̀ọ́, ẹ ní bínú pé voice note mi ń pọ̀ lemọ́lemọ́ lẹ́jọ́ mẹ́ta ẹ̀. Ẹ ní bínú sí mi, bọ́rọ̀ ẹ̀ ṣe ń rí bó ṣe ń gbé mi nú.
Ni mo ṣe ń sọ, màá dẹ́ rọ̀ yín pé kẹ́ jọ kẹ́ bá mi play ẹ̀ either in the next program ní or ní people's opinion. Ṣé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ìpele méjì ló pín sí. Lákọ̀ọ́kọ́, lórí aṣọ funfun. Lẹ́ẹ̀kejì, lórí Ìyábọ̀ Òjó. Bọ̀yẹ́ kọ́kọ́ mú látòrí Ìyábọ̀ Òjó. Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tó dà pé àwọn ọlọ́pàá wọ́n fẹ́ ṣe màdàrú, tó dà pé àwọn adájọ́ àti judge, àwọn lọ́ọ̀yà, wọn ò lọ sí direction tó yẹ kí wọ́n lọ. Mo fi ń kọ̀ọ̀kan yẹ yín pé tó bá yẹ pé Naira Marley ní aago ọ̀rọ̀ yìí ṣí mọ́ lórí pé ó sì wà láfurasí pé òun ló pa Mohbad, tí òun ṣe bullying and assault nìkan náà kà sí lẹ́sẹ̀, mo ń jẹ́ kó yé yín pé Ìyábọ̀ Òjó á get to the root of this matter. Kò ní sinmi, kò ní dákẹ́ tó máa fi sin Naira Marley di ẹ̀wọ̀n bó ṣe sin Bàbá Ìjẹ̀ṣà di ẹ̀wọ̀n. Bọ̀ nígbà tó ti rí pé ẹni tóun bá ní issue yìí, ọ̀rọ̀ lọ síbi tí ọ̀rọ̀ yẹn tóun rò pọ̀rọ̀ yẹn ń lọ mọ́, ló ṣe back out. Tó wáyé pé ọ̀rọ̀ yẹn sì ká Ìyábọ̀ Òjó lára ni, mo mọ àwọn steps tó máa ti take. Kò ní fi àwọn ọlọ́pàá lọ́rùn lẹ̀, kò ní fi àwọn lọ́ọ̀yà, àwọn judges, kò ní fi wọn lọ́rùn lẹ̀. Á máa pariwo wọn day in, day out tọ́rọ̀ ìyá fi lójútùú ni. Bàbá tó ti rí pé Wùnmí ni aago ọ̀rọ̀ yìí fẹ́ ṣí mọ́lé lórí. Mo sọ̀rọ̀ láti sọ statement bẹ́ẹ̀ sọ yìí. Ẹ irú ahun ló ń ra ahun e. Ipasẹ̀ kan náà tí Ìyábọ̀ Òjó ń tọ̀ náà ni Wùnmí ń tọ̀. So bóyá wọ́n ti rí rẹ̀, ẹ mọ̀ pé ó sọ́ngbà kan pé Wùnmí sọ pé òun, Ìyábọ̀ Òjó ní Wùnmí pé òun pé time bye bye lòun máa tó sọ̀rọ̀. Ṣé mọ secret, hidden secret tó ti làálẹ̀, tó ti là mọ́lẹ̀ fún Ìyábọ̀ Òjó ni, tó ẹni tó bá máa wọ èèyàn nígbà tí èèyàn bá kú lójú ayé, èèyàn gbọ́dọ̀ farapamọ́ fún un. Ó ti mọ̀ pé Ìyábọ̀ Òjó ló lè dáhùn lágbòrò síná tóun ò bá tètè come out gbà tí ọ̀rọ̀ yẹn ti ṣí kò lórí Naira Marley, and Naira Marley is the first target Ìyábọ̀ Òjó láti get down. Now Wùnmí ti lọ tender gbogbo ara ẹ̀ fún Ìyábọ̀ Òjó. So Ìyábọ̀ Òjó cover up, ó keep silent, kò sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yẹn mọ́. So nǹkan tó ń fún àwọn ọlọ́pàá Nàìjíríà ní privilege nìyẹn, tápá wọn wà lókè láti fẹ́ ṣe nǹkan tó wù wọ́n. That is that about Ìyábọ̀ Òjó. Now back to aṣọ funfun. Ṣe rí, mo send voice note kan rí mi mọ ẹ play ẹ nípa aṣọ funfun. Tẹ bá rí, tẹ bá gbọ́ nígbà kan tí nígbà tí Mohbad kú, third day tí Mohbad kú, short video kan jáde lórí Sam Larry. Kò ń ṣe Nàìjíríà ló ti make call yẹn, tó ń sọ, very short video ni pé inú fíìmù ni òkú ti ń yọ síyàn, no cap, ìwọ ṣáà máa ṣe kíní lọ tí I don't understand pé máa reply anybody on air àbí on ṣe. Ó ṣáà sọ̀rọ̀, ó sọ slang ẹ̀ bá kan pé ìwọ ṣáà máa wò ó tiẹ̀. Now tábà ní ká wá attach ọ̀rọ̀ yẹn, ta ni Sam Larry ń pè tó ń sọ fún pé no cap, ìwọ ṣáà máa wò ó tiẹ̀, ṣáà máa reply anybody, inú fíìmù ni òkú ti ń yọ síyàn? Kí ló mú ọ̀rọ̀ yẹn jáde? Ta ló ń pè? Ta ló ń bá sọ̀rọ̀? So ẹ wá attach ẹ̀ máṣọ funfun tí Wùnmí sọ pé àǹtí ẹ̀gbọ́n àbúrò ìyá òun ló fún òun kóun fi sínú sàárẹ̀ àbí pósí Mohbad. Kóòtù Sam Larry ń kọ́, ó ṣáà ti ṣe nǹkan tá a ní pé kò ṣe, ìwọ má worry, no cap, inú fíìmù lòkú ti máa ń yọ síyàn, ìwọ ṣáà má reply anybody. Ọ̀rọ̀ yẹn lọ fà gan. Ọmọ Yorùbá ń gbogbo wa, mo dẹ̀ ti sọ fún yín kó lè di pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní jáde sọ nípa aṣọ fún wa yín. Mo ti sọ fún yín kí bàbá Mohbad kan tó sọ pé wọ́n lọ ṣe findings nílùú àwọn nípa aṣọ funfun. Mo sọ fún yín, mo ní ìtumọ̀ aṣọ funfun nílẹ̀ Yorùbá, ọ̀nà mẹ́ta bí ọ̀nà mẹ́ta lèèyàn ṣe máa ń pa òkú lẹ́nu mọ́ tó bá yẹ kó kú yẹn bá fẹ́ jà.
Mo sọ àwọn tó máa ń jókòó lé mọ́tò tó kù wà nú ẹ̀ lórí, mo sọ fún yín. Mo sọ àwọn tó máa ń rẹ́ ìkọ́nà òkú, mo sọ fún yín. Mo dẹ̀ sọ aṣọ funfun pé aṣọ funfun tó bá ti sọ síbẹ̀ pé aṣọ kẹyìn èmi mo fún ẹ o, tó bá tiẹ̀ máa jà, máa jà lọ́dọ̀ mi. So ìtumọ̀ ẹ̀ nìyẹn. Aṣọ mo fún ẹ láṣọ kẹyìn yẹn, má tiẹ̀ má bójú wẹ̀yìn lọ́dọ̀ mi rárá. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. So ohun ọlọ́pàá Nàìjíríà, mi ti sọ fún yín tẹ̀tẹ̀lẹ̀, ọlọ́pàá Nàìjíríà rubbish náà máa ṣe. Mo máa fi gbogbo ẹnu sọ ni torí ibẹ̀ mo dàgbà, Nàìjíríà mo dàgbà, Nàìjíríà mo ṣì wà. So nothing good has ever come out lọ́wọ́ ọlọ́pàá Nàìjíríà rí nínú case báyìí, nothing good. Lady kan tí BRT gbé lọ ní Kòròdú náà, bọ́yì ìṣòro rẹ̀ bárabàrà nìyẹn. Lady yẹn wà smart enough láti mú nọ́mbà BRT yẹn, ó send ẹ̀ sí ọ̀rẹ́ ẹ̀ as voice note WhatsApp. Ó fún ọ̀rẹ́ ẹ̀ ní every details kí lady ẹ̀ tó miss. Nígbà tó máa rí òkú ọmọ yẹn after 3 or 4 days, kí ni wọ́n ṣe? Wọ́n lọ sí páàkì BRT, wọ́n rí BRT yẹn fine, wọ́n rí driver tó wà fine, àlọ́lárí àràbọ̀. That is how Nigerian police operate. Ọlọ́run akọ́gbà wá, Ọlọ́run jẹ́ ká force victim, torí ẹni tó bá ti kú ní tiẹ̀ gbé. Ẹni tó bá fara ẹ̀ lẹ̀ kọ́ pa òun Nàìjíríà, ó lọ nìyẹn. There's no justice. The only way tí justice fi rí Nàìjíríà ni pé kí tálíkà pa ọmọ olówó. Gbẹ̀lẹ́ àmọ̀ pé Nàìjíríà police ń ṣiṣẹ́ torí owó tó fẹ́ gbà lọ́wọ́ olówó ló máa fi ṣiṣẹ́ kárakára. Bọ̀ kó lówó pa tálíkà, no case ni. Wọ́n á dá ẹ̀dá àwọn ẹ̀ ni wọ́n á fọwọ́ bó ṣe ń fọwọ́ lágbára lójú ìlú yìí nìyẹn. Ọlọ́run nìkan ló lè gbà wá. So ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Ọlọ́run á máa bá yín ṣe, Ọlọ́run dẹ̀ máa ràn yín lọ́wọ́. Ẹ ṣé gan.
Àmín, àmín. Mo lérò pé bí àwọn èèyàn ṣe ń drop ẹ̀ lẹ́yìn náà tẹ̀lé. Oríṣiríṣi ní èrò ọkàn àti gbogbo nǹkan tí àwọn èèyàn gbé jáde. Ẹ já gbọ́ kékeré yìí sí kó tó di pé a máa lọ sílé. Ká gbọ́ kékeré yìí sí.
Ẹ káàsán, Alhaji. Ẹ kú iṣẹ́ o. Ọlọ́run ìràn àtúwọ̀ ràn yín lọ́wọ́ o. Kò ní sú yín, kò ní rẹ̀ yín o.
Àmín. Àmín, àmín.
Ẹ jọ̀ọ́, mo kàn tún ní ọ̀rọ̀ kékeré kan tí mo fẹ́ sọ. Ó pín ọ̀nà méjì ni mo fẹ́ sọ̀rọ̀ lórí police report àti àdúrà àbúrò wa Mohbad.
Mohbad. Ok.
Ńgbà tí àwọn ọlọ́pàá fún wa ní report níjọ́sí, wọ́n ní Mohbad was bleeding profusely. Then wọ́n ní he was in excruciating pain for days. Tá a bá wá fi wé ọ̀rọ̀ tí Wùnmí sọ ní court, Wùnmí never accept wípé ọkọ òun wà in excruciating pain o. Kò sọ bẹ́ẹ̀, kò dẹ̀ sọ wípé ó bleed profusely o. So ta ló wá ń purọ́ nínú ọlọ́pàá àti Wùnmí? Ta ló fún àwọn ọlọ́pàá ní report tán kà fún wa yẹn? Èèyàn kan ṣáà ló máa sọ fún wọn kó tó di pé wọ́n sọ pé he was bleeding profusely and he was in excruciating pains. So àárín yẹn ó gba àyẹ̀wò dáadáa. Then nípa àdúrà àbúrò Mohbad, mo wà opportunity láti wo ìgbà tán wọnú court àti ìgbà tó wà nínú court. Body language ẹ̀ lásán, ó ti portray wípé kò sí ní side bàbá Mohbad, neither is he on Mohbad side. Tẹ bá rí bó ṣe ń wo side bàbá ẹ̀, tẹ bá rí bó ṣe ń wò ó. Mo support pé kí bàbá Mohbad lọ ṣe DNA ọmọ yẹn o, because mi rò bí a lè rí ọmọ tó jẹ́yàn ló bí fúnra rẹ̀. Irú hatred wo ló lè ní fún bàbá ẹ̀ tó tó yẹn? Ṣebí wọ́n sọ pé bàbá ẹ̀ gbà lọ́wọ́ ọ̀yẹ́, so definitely bàbá ẹ̀ náà ṣiṣẹ́ díẹ̀ lé lórí náà kó tó di pé padà lọ ń gbé lọ́dọ̀ Mohbad. Ọmọ yẹn, ó yẹ kán yẹ ọmọ yẹn wò dáadáa o. Ní ọkàn tèmi, àfàìmọ̀ tí ìbá ṣe pò ń gan envy ẹ̀gbẹ́ ní ọkàn tèmi o. Then mi ò mọ oró tí ìyá wọn ti gbè sí nínú tó fi le tó tó yẹn. Ṣé bá gbọ́ nínú gbogbo ọ̀rọ̀ tí Wùmí sọ, tó sọ pé ńgbà tí àwọn NDLEA wá sílé wọn, Mohbad ò sí nílé náà. Bẹ́ẹ̀ eré tó rí Mohbad sá wá ni ló sọ pé àbúrò òun wà ń bẹ̀, àbúrò òun wà ń bẹ̀.
Ló fi tẹ̀lé wọn, ló fi lọ bá wọn ní ọ́fíìsì wọn kó tó di pé wọ́n fi nǹkan gbá ọmọ yẹn lórí, kó tó di pé wọ́n fún ní nǹkan mu. Ṣé tó bá tiẹ̀ jẹ́ tijọ́ kan ṣoṣo yẹn, ṣé kò tó rò fún àdúrà láti gbèjà ẹ̀gbẹ́? Then ìgbà tí ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàrin Prime People àbí Prime Boy àti Mohbad, ṣe bí lórí ọ̀rọ̀ àdúrà yìí náà ni tí Prime Boy bí tí Prime Boy sọ pé ó rude sóhun, ṣe bí ọ̀rọ̀ ẹ̀ náà ló dájà láàrin wọn. So why couldn't he come out and just tell us the truth, what happened? Ah, ó ga o. Èmi ò rọmọ irú ìyá bíi tiẹ̀ yẹn rí o, àyàfi tí ì bá ṣe ọmọ, tí ì bá ṣe bàbá Mohbad náà bí fún o, torí tó bá jẹ́ bàbá Mohbad náà bí fún, tó dẹ̀ jẹ́ Mohbad ló tọ́jú ẹ̀ níbi tán jọ ń gbé ní tó ń fi ń gbé lọ́dọ̀ Mohbad, ó yẹ kán wádìí ọmọ yẹn dáadáa, ó yẹ kán wádìí ọmọ yẹn dáadáa. Ah, Ọlọ́run àdúró tì yẹn. Ṣé o, ẹ má jẹ́ Ọlọ́run ní jẹ́ kó sú yín o, torí I'm so much interested in this case. Mo fẹ́ wo ibi tí case yìí máa já sí.
Ń tọ́kọ̀ ẹ̀ láwọn èèyàn sọ.
Though mo ń pray pé kárí ìdájọ́ òdodo, ṣùgbọ́n bí gbogbo ẹ ṣe di dálì tó ń lọ sókè tó ń lọ sàlẹ̀ yìí, I'm now fearing the police.
Ìyẹn ló dájú. Ìyẹn ló dájú.
Ẹ̀rù ń bà mí torí mi ò tí mọ nǹkan táwọn ọlọ́pàá fẹ́ ṣe tán fẹ́ fi jẹ́ ká mọ̀ pé lótìtọ́ àti lódodo làwọn orílẹ̀ ń ṣiṣẹ́ ìtọkàntọkàn, kó má dàbí ẹni pé wọ́n ti gbàbọ̀dé o, wọ́n ti gbàbọ̀dé. Ṣùgbọ́n mo mọ̀ pé kò sí nǹkan tí ẹ̀dá lè ṣe láyé, wọn lè ṣe jọ Ọlọ́run lọ. Wọ́n lè lágbára láyé, wọn lágbára jọ Ọlọ́run lọ. Tí adájọ́ ayé bá sì kọ̀ tán láwọn ò ní dájọ́ dáadáa, adájọ́ ọ̀run á dáa, adájọ́ ọ̀run á dáa. Mo dẹ̀ mọ̀ pé gbé ẹ kí Mohbad fúnra rẹ̀ kò ní sùn, kò dẹ̀ ní jẹ́ kí gbogbo àwọn tó pa, kò ní jẹ́ kán nísinmi lágbára ògo Ọlọ́run. Bó ṣe máa rí nìyẹn. Opinion tèmi nìyẹn o. Mo kàn ní kí n tún sọ yẹn sí fún sí ọ̀rọ̀ tẹ́ ti ń sọ ni.
Ẹ ṣeun.
Ẹ ṣé, ẹ kúṣẹ́ o.
Ẹ ṣeun mọ́.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ o.
Àmín. Apá bí la ti máa dá dúró fún talẹ́ yìí. A ti gbọ́ ọ̀rọ̀ tí oníkálukú sọ, a ti gbọ́ gbogbo nǹkan táwọn èèyàn fi sílẹ̀. Oníkálukú ti sọ gẹ́gẹ́ bí ó ṣe wà nínú ọkàn wọn, ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé pé èrò ọkàn oníkálukú òun ni wọ́n sọ jáde yẹn. Ká wá fi ìyókù sílẹ̀, ẹ jẹ́ ká wo nǹkan tó máa ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ ní 15th of November yìí. Ẹ jẹ́ á wo nǹkan tá a máa bá bọ̀ nílé ẹjọ́. Ẹ jẹ́ á wo irú ipa tí àdúrà máa kó. Ẹ jẹ́ á wo orísìí tí òfin sọ̀rọ̀ njó ní. Ẹ jẹ́ ká wo nǹkan tó máa sọ nílé ẹjọ́ ní 15th of November. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa o. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ ṣé o, àdúpẹ́ lọ́yìn.